Kick mine. Mr. Foley!
Gallant sir. Mo gallant sir. Gallant and competent sir. Mo gallant sir.
Mr. Foley.
Yes sir.
I can see you're a gallant security officer.
Thank you sir.
Mo rí pé wà gallant.
Thank you. Ẹgbẹ́ bẹ́sẹ̀ pè mí ní báyìí lẹ́ẹ̀kan báyìí mo wà tà láti mo fòlìdé straight away.
Bó ṣe rí mi mọ́ ni.
Kí n lè kẹ́lẹ́ mọ̀ kí mo já amúsẹ́ mi gan.
Yes.
Yes sir.
Mr. Foley.
Yes sir.
I need promotion.
Ọ̀gá, sẹ́rí o, sẹ́rí ẹ̀rí o, òrè téèyàn òrè téèyàn òrè tí gbà mí ikẹ̀ mọ́ wọlé tọ̀yọ̀ wa mi. Ẹ wò, sẹ́rí bí ẹ ṣe rore rò mí o, lágbára Ọlọ́run. Ẹ wò, ntí mínú nǹkan yín àti ntí omi Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan ẹ ní wà bákan náà lágbára Ọlọ́run. Ah, tí mi ò rò tí ì rò lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìsinísìn náà sáré fún mi promotion. Ẹ ṣé gan ọ̀gá, thank you.